Túráyà fẹ́ pèdè. Àní bọ́ tí mo láwọ́ wà ta ẹ̀. Ìyẹn l'Amẹ́ríkà tá a gbé ń bọ̀. Àní bọ́ tí mo láwọ́ wà táyé táyé mi. Èjì rẹ̀ túra oṣù táyé túra sọ̀rọ̀ wọn. Àní bọ́ tí mo láwọ́ wà yóò. Máa gbọ́ táyé ká gbé ṣeré. Ìyẹn l'Amẹ́ríkà ó tó sọ́lá. Ìyẹn l'Amẹ́ríkà ó ṣòro túra táyé. Ẹ bá mi tọ́jú bàbá mi Gabriel. Gabriel Adéròmí lẹ́yìn mi o. Gabriel Adéròmí lẹ́yìn mi ọ̀túnba gbogbo pọ́tímọ̀. Adéròmí lẹ́yìn mi ó ṣe. Ọ̀túnba gbogbo pọ́tímọ̀ pátápátá. Táyé túra ẹ̀ ló ń kí ẹ. Ọ̀túnba níbọ̀ tí mo ò ṣe o. Ó ṣe Gabriel Gabriel bàbá láyé. Èrò bá mi tọ́jú bàbá mi o. Ayọ̀ alájà yìí kọ́. Ẹ̀ẹ́dmọ́sà mi Ayọ̀ Àjàyí o. Ó ṣe é di màsà mi ó ṣe o Àjàyí o. Gbogbo wọn l'Amẹ́ríkà ó lọ́wọ́lọ́wọ́. Gbogbo wọn l'Amẹ́ríkà ẹ̀ṣẹ̀ ò táyé túra.
Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Alóta rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Bó ṣe jẹ́ lẹ́gbọ́n yẹn o. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual. Mo sọ fún yín pé àwa ìbá wọn èrà tí ò bá lọ́mọ nú o. A ti dé sórí ètò ẹ, àwa ti dé, àròyé níṣẹ́ ìbákà. Òun olè ń gbọ́ lábẹ́nú. Tùráyà ọmọ mi Santana, Táyé Tùráyà òun náà nìyẹn o. A ti balẹ̀ lórí ètò Ṣọ́wọ́nyá tòní láti Dayo Agboola Radio TV. Mo rẹ́yìn èèyàn wa bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní wọlé. Mo rí yín lọ́kùnrin, mo rí yín lóbìnrin, mo rí yín lọ́mọdé lágbà. Ẹ kú àbọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti wọlé lórí ètò lónìí. Princess Bukensi Ògúnmọ́kùn, mo rí yín o, ẹ ṣé. Ruth Ọláìdé Adéjùmọ̀, mo rẹ́yìn náà, ẹ ṣé o. Ẹni Ọlá Akínláyọ̀, mo rí yín bẹ́ẹ̀ ṣe wọlé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti wọlé. Yes, lórí ètò lónìí, Táyé Tùráyà ó lẹ̀ ń gbọ́ rèé.
Àní bọ́ tí mo là wá wà táyé táyé mi. Èjì rẹ̀ túra oṣù táyé túra sọ̀rọ̀ wọn. Àní bọ́
Táyé Tùráyà wọlé, kákọ́ ṣàkàrà pẹ̀lú orin ẹ̀ náà. Ká ṣàkàrà pẹ̀lú orin ẹ̀. Hot cake lélẹ́yìí. Hot cake nìyí, ẹ gbọ́.
Èmi balẹ̀ gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà.
Ee, Táyé Tùráyà lẹ́ ń gbọ́ yẹn o. Ó máa ṣẹ́ prápra lọ́la. Baltimore gbàlejò. Maryland mọ̀ pé nǹkan ṣẹlẹ̀.
Olúwa, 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 ní ọba ìpẹ́.
Sùnbọ̀ Akitì, ọmọ wọn nílé Balógun, ọmọ wọn lóńdó ẹ̀gbin onílà méjì. Àwọn òyìnbó onílù tó ń bẹ ń Baltimore nù o. Ẹ kú àbọ̀. Táyé Tùráyà rèé. Matthew Ọládipúpọ̀ múrẹ́yìn náà o. Ẹ kú àbọ̀ sórí ètò.
Ìyanu láyé mi ò, ìyanu ni. Ìyanu láyé mi ò, ìyanu ni.
Ẹni bá balọ̀ ló bá kú, ẹjẹ́ mọ́ bá bọ̀. Ẹ mọ̀ káàbọ̀ sórí ètò yìí o.
Ẹ ṣe, olóòtú.
Ẹgbọ́n yẹn bó ṣe ń kẹ̀, ẹ gbọ́. Ó ṣá poroporo, ó ṣá prapra. Bó o ní, ẹ dákun, mo ti pariwo Tùráyà Tùráyà. Ẹ ǹjẹ́ ẹ lè dárúkọ yín gan fáwọn èèyàn wa tán wò yín?
Orúkọ mi ni Táíwò.
Ẹ bá gbóhùn sókè.
Orúkọ mi ni Táíwò Ọlátúbọ̀sún, tí wọ́n ń pè tí gbogbo èèyàn mọ̀ sí Táyé Tùráyà.
Táíwò Ọlátúbọ̀sún.
Bẹ́ẹ̀ni.
Táwọn èèyàn ń pè ní Tùráyà.
Bẹ́ẹ̀ni o.
Ẹ má ní mo fẹ́ bẹ̀rẹ̀ béèrè straight o, torí ó yẹ kí n fi yín lọ́kàn balẹ̀ kẹ́ ẹ tiẹ̀ kọrin fún wa ná. Ẹ báwo lẹ ṣe bọ́ sórúkọ tó ń jẹ́ Tùráyà yìí, tó gbọ́ wà pé network kan láyé gbà òun gbà tí sẹ́fún ò tí ì dé, òun ló jẹ́ Tùráyà? Bó lẹ́yìn wa lẹ́yìn sọ̀rọ̀ ayé Tùráyà?
Tùráyà, ìtumọ̀ Tùráyà tí mo fi sọ̀rọ̀ àmì ń Tùráyà náà ni pé kò sí gbogbo ọ̀nà tá a lè wọ̀ nínú orin. Wọ́n ní no network failure. Tó bá jẹ́ lè àájú, tó bá jápàlà àájú, tó bá jẹ́ hip hop àájú, Christian àájú, elégungun òrìrì àájú,
Ẹ ń gbọ́. Orí mi ń gbóná.
Highlife àájú, juju àájú, Orlando àájú. So all round network, no network failure, Tùráyà, that's the definition.
Bẹ́ẹ̀ ṣe gbọ́ tó ń jẹ́ Tùráyà nìyẹn o. Tẹ́ ẹ bá ń gbọ́ Táyé Tùráyà, òun lẹ gbọ́ yẹn o. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi láti UK, ẹ mọ̀ kó àbọ̀ sórí ètò. Wọn ní ẹ̀kú iṣẹ́. Dixon too much money alẹ́ pẹpẹ. Tùráyà rèé o. Tùráyà ti balẹ̀ sí Baltimore. Tùráyà ń bẹ Maryland. Ẹ wọ́n ní no network failure ní ẹja gbọ́.
Ire o, ire wọlé dé. Ire o, ire wọlé dé. Bóyá mẹ́ta mẹ́ta làtẹ́wọ́ iye àtẹ́wọ́.
Mo pa tèmi, mẹ́ta mẹ́ta làtẹ́wọ́ iye.
Làtẹ́wọ́ iye.
Ọládàpọ̀ Dáúdù, mo rí yín bẹ́ẹ̀ ṣe wọlé o.
Haúsá pé.
Ọládàpọ̀ Dáúdù, Adépẹ́jú Elizabeth Ọ̀sọ̀.
Yorùbá pé.
Adépẹ́jú Elizabeth Ọbọ̀, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Táyé Tùráyà lẹ̀ ń wò yìí o. Òyìnbó olórin, ó gbalẹ̀ káàkiri àgbálá ayé, ó ti wà ń Baltimore lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí. Ó wà ń Dayọ̀ Agboola Radio TV. Ẹ bá Tùráyà sọ̀rọ̀. Dixon too much money, I can see you, I can see you. Ẹ kú àbọ̀.
Ilé ọ̀tá mi pa ọ̀tá tó lé mi lé mi tí ó padà láyé. Orúkọ Jésù ni màá fi lé ọ̀tá mi pa.
Orúkọ Jésù lèmi ò fi lọ́tà mi pa o. Ọ̀tá tó fẹjú mọ́ mi, ọ̀tá tó halẹ̀, orúkọ Jésù ní ìfìlẹ̀ ọ̀tá mi pa. Hey!
Ó ṣe mí láàánú.
Ah!
Máa polówó rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Máa polówó rẹ̀. Ó ṣe mí láàánú.
Láyé Táyé, Táyé Currency, Táyé Currency kọ́ lélẹ́yìí, Táyé Tùráyà ni. Ẹ ti ń gbọ́ àwọn Tùráyà, ẹ ti ń gbọ́ Tùráyà. Tùráyà rèé, no network failure. Hey! Ẹ bàbá wa Tùráyà, ká tó máa bá lọ, ẹ dákun, ǹjẹ́ ẹ lè sọ agboolé yín? A mọ̀ pé ẹni Ọlátúbọ̀sún lẹ̀ ń jẹ́, àbí ẹni Táyé Ọlátúbọ̀sún, Táyé Lolú Ọlátúbọ̀sún?
Bẹ́ẹ̀ni.
Ẹ orúkọ àwọn bàbá yín, orúkọ àwọn family yín, ǹjẹ́ lè dá díẹ̀ fún wa ń bẹ̀?
Ẹ ní ìlú mi gangan ní Ọ̀ṣun State.
Wọ́n lọ́ṣun State ni a sì ń bọ̀ lórí ìlú o, ṣùgbọ́n wọ́n fẹ́ gbé sí ìdánwò jáde. Ó yá, ẹ máa sọ́lọ, ẹ máa sọ́lọ.
Agboolé wa yà ní Ìjẹ̀ṣà tí mo ti wá, lẹ́rìn Ìjẹ̀ṣà, agboolé Ọlátúbọ̀sún.
Ẹ̀rìn Ìjẹ̀ṣà, ǹjẹ́ náà ń kọ́ ni Akínlà wà?
Bẹ́ẹ̀ ni.
Torí àwọn eré kan gbà kan tá ń pè ní Àgbélékú.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní oṣù.
Oṣù òjò.
Òjò.
Òjò oṣù.
Ọmọ àwọn yẹn náà ní vibrato ó náà yẹ kọ́ ni gbogbo wọn náà kọ́ ni oṣù.
Bàbá rẹ̀ á gbé.
Bàbá rẹ̀ á gbé. Ok. Wọ́n ní Ẹ̀rìn Ọ̀ṣun àbí?
Ẹ̀rìn Ìjẹ̀ṣà.
Ẹ̀rìn Ìjẹ̀ṣà.
Níbi tí Ẹ̀rìn Ìjẹ̀ṣà waterfall wà.
Níbi tí waterfall wà, mo lọ bẹ̀ lọ́jọ́ òun, mo wọnú bẹ̀, mo ya fọ́tò ń bẹ̀. Ibẹ̀ lẹ ti wá.
Bẹ́ẹ̀ ni.
That's very good. Ẹ dákun, wọ́n ní káwọn ọmọ ọkọ̀ iye ọjọ́ ẹ tó bí ọmọ ọjọ́ mélòó báyìí àbọ̀mọ oṣù mélòó? N ò béèrè ọmọ ọdún o, ẹnu mi ọ̀gbá.
Nínú September yìí.
Bẹ́ẹ̀ ni.
Ní ọdún yìí.
Tá a fẹ́ mú yìí.
Tá a fẹ́ mú yìí ni wọ́n máa pé 40 ọdún.
Ee ee, ṣé ń gbọ́? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fojú baby wo Táyé Tùráyà, ẹ ṣí o, ẹ ṣí o. Tó bá jẹ́ Amẹ́ríkà ní Tùráyà wà, ó ti di grandfather. Àbí ẹ̀ẹ̀mẹ́yẹ àwọn grandpa tó wà l'Amẹ́ríkà tí wọ́n ju 40 lọ, ẹ wọ́n là máa pógójì ọdún. Ẹ ṣeun bàbá wa, ẹ̀já túbọ̀ yín díẹ̀ sí i.
Ayá ló kọrin, alóyin lóhùn ló polongo, àlùjọ tọ̀tẹ̀ yìí lé gan ni. Bàbá wọn débẹ̀ lọ́jọ́, torí jó yìí dùn láti jó. Májọ́, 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 ìjó tura yà májọ́, ọmọ sàgbàlà májọ́. Ayé alóyin lóhùn ló kọrin, alóyin lóhùn ló kọrin. Ọmọ bá mi jó, ọmọdé bá mi jó, àgbààgbà bá mi jó, ìjó tura yà májọ́, májọ́.
Ẹ ní ẹ̀gbọ́n volume, ṣé volume ti Tùráyà ni àbí tèmi? Torí èmi mọ̀ pé mò ń sọ̀rọ̀ sókè. Ẹni you can hear you, volume okay. Mo mọ̀ pé ń gbọ́ tèmi òre.
Ó ti gbọ́. Táyétáyé tún ti dé, bàbá tó sọ́ra, èjì rẹ̀ mi ló ń pè tó mọ̀ gbọ́ wa. Pẹ̀lú orin tó kí tó kí tó yí gbogbo lẹ́nu wàhálà ó ti gbọ́.
Ó dáa, bàbá wa Táyé Tùráyà, ọmọ Santana, kẹ́mọ̀ yẹn ń gbọ́ ní orin yín àbí sẹ́yìn náà lọmọ Santana?
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ẹ ṣe lè sọ àwọn iléèwé tẹ́ ẹ lọ fún wa láti alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí dé gbogbo ẹ̀ já gbọ́.
Ní ìlú Ìkàrẹ́ ni wọ́n bí mi sí ní Àkókó ní Ondo State.
Ṣé ń gbọ́?
Mo lọ sí All Saint Primary School, All Saint Primary School ní Ondo State, ní ìlú Ìkàrẹ́ Àkókó.
Ẹ máa sọ lọ, bàbá wa.
Nígbà tá a kúrò ńbẹ̀, a lọ sí Victory College ní ìlú Ìkàrẹ́ Àkókó. Mo wá kúrò ńbẹ̀, mo wá lọ sí Adékúnlé Ajáṣin University ní Àkùngbá Àkókó, tá a fi gba certificate wa jáde ńbẹ̀.
Ṣé ń gbọ́? Oríṣiríṣi iléèwé ni Tùráyà lọ o. Ẹ̀ tẹ́ rò pé kàn jí láàárọ̀ náà kí máikrófóònù mọ́lẹ̀ kọ́ rí bẹ́ẹ̀. Wọ́n lọ kẹ́kọ̀ọ́ gbogbo nǹkan tó ń ṣe ni o. Ẹ̀yin náà rí i pé ọjọ́ mo pàdé arákùnrin, ẹ̀rù bà mí. Bó ṣe ń kọrin ló ń tẹ piano. Ẹ tí ò bá lọ́pọlọ ò lè máa kọrin kó máa tẹ piano. Ẹ ti mọ̀ pé kí abínibí àti ability gbogbo ẹ̀ náà papọ̀. Ó ṣá prapra ẹ̀ tún jágbélé yìí.
Ọdún ayọ̀ tọ́jú láti fún mi. Ó ṣe ọdún ayọ̀ tọ́jú aṣíwájú.
Ẹ dákun, ẹ dákun, ìbéèrè mi ó sì kù díẹ̀ o. Kó tó di pé ẹ bẹ̀rẹ̀ sí ní kọrin, irú iṣẹ́ wo gan-an lẹ́yìn láàyò? Iṣẹ́ wo lẹ̀ ń kọ́ kó tó di pé ẹ bẹ̀rẹ̀ sí ní kọrin?
Látìgbà tí mo ti wà ní JSS 1 lèmi ti ń kọrin.
JSS 1.
Bẹ́ẹ̀ ni mo ti ń kọrin, tá ń tẹ keyboard, tá ń ta jìtá, tá ń ṣe gbogbo ẹ̀ títí gbà tá a jáde school àti wá yàn ní ààyò pé ibi tọ́lọ́run máa gbé wa gbọ̀ngàn, ó dàbí inú orin yẹn gangan ló wà tá a máa fi rin gbogbo àgbáyé ká.
Àgbáyé ká,
Ó dàbí inú orin yẹn ló wà. Bẹ́ẹ̀ ni.
Kingsley Obi Amadi, my dear good friend, I can see you. Welcome to the show. Hey, Sisi Ẹwà Tómi Adek, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Délé Thomas Alóyin lóhùn, àwo tèmi kan ṣoṣo tó wà ní Houston, Texas. Ẹ kú àbọ̀ sórí ètò. Hey, Tùráyà rèé lọ́dọ̀ wa o, Tùráyà. Délé Thomas, Tùráyà yẹn rèé, Mr No Network Failure. Lórí ètò wa Ṣọ́wọ́nyá lónìí.
Dayo Agboola Radio TV láti beam live to the world. Ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Ẹ tún jẹ́ gbọ́ lára àwọn orin tí wọ́n gbé wá o. Orin tó gbé wá ó pọ̀, ó pọ̀, ó kọjá be careful. Another one rèé.
Ayé mi ti dára.
Ayé tèmi bá ti dáa.
Ìlérí Olúwa iṣẹ́ láyé mi. Májó máa fò sókè, máa ké hallelujah. Lórí tó ṣe fún mi, kò má láfiwé.
Ìyábọ̀ Àkànjí, mo rí yín o, ẹ mọ̀ kú àbọ̀ o. Bẹ́ẹ̀ ṣe ń wo Tùráyà lórí ètò wa Ṣọ́wọ́yá lónìí. Mo sọ fún yín pé a máa máa gbọ́ wọn olórin wá ní kọ̀ọ̀kan. Àní bá wọn hèrà tí ò lọ́mọ nù o. Mo sọ fún yín lánàá, mo ní Tùráyà ń bọ̀. Òun náà lẹ́rí yìí live and direct. Tí n bá ti béèrè béèrè tán, Tùráyà ó sọ bí tẹ́ ti pàdé òun.
Ayé mi ti dára, ẹ wá bá mi jó. Ìlérí Olúwa, iṣẹ́ láyé mi. Májó máa fọ́ sókè, máa ké hallelujah. Lórí tó ṣe fún mi, kò má láfiwé.
Tùráyà yín rèé o, Táyé Tùráyà, ọmọ Mr Santana. Ẹ̀rí tọkùnrin bá sọ̀mù, ẹ̀yin ò rí kó ojú wọn yẹn. Ó ṣá prapra, ó ṣá prapra. Délé Thomas alóyin lóhùn. Wọ́n ní kí n béèrè pé kí ni ìtumọ̀ Tùráyà? Wọ́n ti sọ́lẹ̀ kan, ṣùgbọ́n ẹ bá àfẹnu ara yín sọ fún wọn. Délé Thomas alóyin lóhùn, awo tèmi ní Houston, Texas nìyẹn. Tẹ́lá gbọ́ chief executive officer, kí ló porúkọ kíákíní yẹn náà? Kíákíbà, chief executive officer Délé Thomas Radio ní Houston, Texas, chief executive officer Uber, chief executive officer God kìíní kan wò ó, n ò lè kà tán. Wọ́n ní kí ni ìtumọ̀ Tùráyà? Ẹ bá a ṣàlàyé fún wọn.
Lẹ́dẹ́lẹ́ mi Thomas òṣèdélé mi Thomas mi tí bá ní délé yàtọ̀ sí délé, ilé wa dáhùn ní Houston bẹ́ẹ̀.
Délé kọjá bẹ́ẹ̀.
Ilá alásèpọ̀, gbogbo ní tá a bá ń kọ, a máa kó pọ̀, kó pọ̀, kó pọ̀ everywhere, any aspect of music náà la lè jù tẹ́yìn ṣe máa jù ú bẹ̀ yẹn, ọ̀gá délé oye yẹn. So Turaya, the meaning of Turaya is no network
failure. Ó jọ́ tì àbó ti já ni irọ́, no network failure. Délé Thomas ó ní one love. Ẹ sọ fún one love, one love yẹn rèé. Òtúdà, òtúdà, ó lágbá yẹn o. Wọ́n ní no network failure, ìtumọ̀ Tùráyà nu, no network failure. Ẹ tún gbélé yìí. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní tí ọmọkùnrin tó bá sọ̀mù tó kọjá bìkíáfù, mo ní ó yẹ ọ̀pọ̀lọpọ̀ obìnrin yóò máa lé wọn. Ẹ dákun, ǹjẹ́ ti níyàwó, ṣẹ̀sì ti bímọ?
Bẹ́ẹ̀ ni, mo ti níyàwó o.
Ìyàwó mélòó lẹ ní?
Ìyàwó kan ni o.
Wọ́n níyàwó kan làwọn ní. Wọ́n ní ẹ̀kọ́ ọmọ fọlọ́mọ láyé àtijọ́ nù o, àmọ́ ẹ̀kọ́ ọmọ fọlọ́mọ, ọmọ mélòó lẹ ti bí?
Ah, mo ti bí ọkùnrin, mo ti bí obìnrin.
Wọ́n tó bí mélòó?
Ẹ fẹ́ pa mí.
Football team ni ẹ bẹ̀rù. Tùráyà sá, ẹ̀rù ń bà wọ́n. Kò sí wàhálà, a sì ń bọ̀ lórí ètò ẹ.
Bọ́lá kò sẹ́ni tó ní ìbò fún. Ẹ má bá mi tọ́jú bá mi wálé wálé. Ògúnlẹ̀ wálé. Aṣíwájú aláyọ̀ bí lámẹ́. Ògúnlẹ̀ aláyọ̀ ẹ̀ṣọ́. Wálé bàbá mi sọ̀rọ̀ fún. Bóyá wálé yàtọ̀ sí wálé. Wálé kọjá bẹ́ẹ̀. Mo ní wálé yàtọ̀ sí wálé. Wálé kọjá bẹ́ẹ̀. Ayé tura ya máa ti dé, jọ̀wọ́ jẹ́ ká tún gbá. Àwọn ayé ló sọ.
Ó ṣá prapra, ó ṣá propro, ó deep gan. Hey! Arákùnrin sọwọ́ mi di keyboard o, ẹ gbà mí o.
Táyé tura ya máa ti dé, jọ̀wọ́ jẹ́ ká tún gbà. Àwọn ayé ló sọ wípé ìlú wa ti dùn jù. Táyé tura ya máa ti dé, jọ̀wọ́ jẹ́ ká tún gbà. Àwọn ayé ló sọ wípé ìlú wa ti dùn jù.
Mo rí yín o, bàbá oníkùn, bàbá oníkùn tó yè wọlé, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé. Tóyè wọlé tún wọlé sórí ètò lónìí. Ẹ kú àbọ̀ o.
Èmi ò tiẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe jẹ́. N ò fẹ́ gbé sí ìdánwò jáde. Ẹ ṣáà káàbọ̀ sórí ètò Tóyè wọlé.
Iṣẹ́ t'Olúwa bá parí kò máa tún lè dànù mọ́.
Ṣé ń gbọ́?
Ojú rere Ọlọ́run gbà, mo dúpẹ́ o ṣeun. Ìtura yàrá ti dé, jọ̀wọ́ jẹ́ ká tún gbà. Àwọn ayé lọ sọ wípé ìlú wa ti lù. Ọdẹ o. Ìtura yàrá ti dé, jọ̀wọ́ jẹ́ ká tún gbà. Àwọn ayé lọ sọ wípé ìlú wa ti lù. Ọ̀rọ̀ tí mo bá ráyé sọ tó yí bírí tó yí bírí, ọ̀rọ̀ tí mo bẹ́ nìyàn sọ tó yẹ gẹ̀rẹ̀ tó yẹ gẹ̀rẹ̀. Máa kúnlẹ̀, máa gbàdúrà, máa bọ́ lọ́rùn sọ.
Mo lórí ètò wa, Ṣọwọ́yá náà lẹ́wà. Ṣọwọ́yá, ẹ jẹ́ gbọ́ kéde ẹ̀. Let's go.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni yóò. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, lóyin ládùn, olówó ọjà kájébù bàjẹ́, olówó ọjà tàbó ohunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 08578. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, lóyin ládùn, olówó ọjà kájébù bàjẹ́. For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Bẹ́ẹ̀ lẹ́gbọ́n yẹn o, Bàbá ló ń ta Production, the ultimate in audio visual. Bá a ṣe ń ṣe fídíò là ń ṣe fọ́tò, bẹ́ẹ̀ là ń ṣe radio station ládẹ ní recording studio. Wọ́n lé ọ̀bẹ ìgbẹ́kù di ara ẹ̀ mọ̀ gbélé yìí, mọ̀ gbẹ́ yìí, mọ̀ gbélé iná. A tún padà sórí Táyé Tùráyà ó rèé. Alàgbà Táyé Tùráyà, mo ní àwọn ìlú wo lẹ ti rìnrìn àjò dé lórí ti gbé yín dé?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó gbé
Ó dún, ó dún.
Yeah, a dúpẹ́ lọ́wọ́ Olúwa, gbogbo ibi tọ́lọ́run ti gbé mi dé lórílẹ̀‐èdè àgbáyé, mo fọpẹ́ fọlọ́run. A lọ Malaysia, a lọ ṣeré.
Ó dé ní.
A lọ South Africa, a lọ ṣeré.
Ó di méjì.
A lọ London, a lọ ṣeré.
Ó di mẹ́ta.
A lè ti wá sí Amẹ́ríkà ní àìmọye ìgbà wá ṣeré. Bẹ́ẹ̀ ni, nínú gbogbo ní Nàìjíríà, kò sí state àdé láti lọ ṣeré. Ilẹ̀ Haúsá ni, ilẹ̀ Ìgbò ni, Akwa Ibom, everywhere in the nation. So Africa, kò síbi tá a dé láfíríkà láti lọ ṣeré. A lọ Lomé, a lọ Togo, a lọ Senegal, Akwa Ibom, Ivory Coast, Abidjan, Ghana, gbogbo ẹ̀.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ẹnu kọ̀ròyìn, ẹnu kọ̀ròyìn.
Aṣá yìí pa.
Ọlálẹ́yẹ Fáṣọ̀rántì, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé o, mo kí yín, ẹ kú àbọ̀. Ẹ̀dọ́lá Akíláyọ̀ ọkọ̀ bíi pé bàbá Gbọ́lá, ẹ kú àbọ̀, mo rí yín. Lára làwọn àlàsísì lll, Àwo tèmi láti UK. Ẹ wò ó, Táyé Tùráyà rèé lórí ètò, ó ń bá ń lálejò lórí ètò. Táyé Tùráyà ń bọ̀ ń Baltimore, ó ti wọ Baltimore gbàgà, Baltimore gbàlejò. Táyé Tùráyà náà lẹ́ ń wò yìí lábàdàrẹ̀ láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ bá ń kí Táyé Tùráyà o, ẹ̀yẹ èèyàn tẹ́ wà lórí ètò.
Ìlànà Olúwa kì í ṣú, ìlérí Ọlọ́run kò lè yẹ. Ohun tó lọ́run bá sọ, dandan ó máa múṣẹ. Ó sọ̀rọ̀ sáyé ìyànà, àgàn olólọ́mọ, ó sọ̀rọ̀ sáyé Màríà. Ó ń bí Jésù fún wa, ó sọ̀rọ̀ sáyé Jàbèsì. Ó dolórí ire, ó sọ̀rọ̀ sáyé Mósè. Ó ń bá òkú pupa sọ̀rọ̀.
Lára làwọn àlàsísì wọ́n ní hello great house, àwa nìyẹn o. Ẹ̀rí Táyé Tùráyà lẹ́wọ̀n yẹn, ọmọ Sàtánà Táyé Tùráyà, ó ń bẹ l'Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́, ó ń bẹ nú stúdíò pẹ̀lú wa ń bí. Alàgbà Táyé Tùráyà, ẹ dákun, ó tó bí àwo mélòó lẹ ti ṣe, bí ábọ̀ mélòó lẹ ti ṣe?
A ti máa ṣe tó, máa ti ṣe tó 12 albums.
Òyìn náà fẹ́ kàn lójú.
Bẹ́ẹ̀ ni o.
Ẹgbọ́n nǹkan tó sọ, wọ́n láwọn ti ṣe tó ábọ̀m 12. Ẹ wò ó, ẹnìkan ló kí yín hun ara àwọn olólùfẹ́ wa ní UK, Lára Làwà Làṣìṣì, wọ́n ní welcome Mr Titi. Wọ́n tún fún yín ló kọ̀ mí.
Bẹ́ẹ̀ni.
Titi Táyé Tùráyà. Yọba dá fún yín LLL Lára Làwà Làṣìṣì, ẹ ṣeun, God bless you. Wọ́n láwọn ti ṣe àwo bíi 12 o, bíi 12 òun lẹ́gbọ́n yẹn. Wọ́n ń ṣọmọdé olórin o, wọ́n ń ṣọmọdé olórin. Àwọn ìbéèrè díẹ̀ tún wà tá a fẹ́ fún wọn. Ẹ dákun, oyin tó ìgbà mélòó tí ẹ ti travel wá sí orílẹ̀-èdè Amẹ́ríkà?
Mo ti travel wá sí Amẹ́ríkà tó ìgbà márùn-ún báyìí.
Ìgbà márùn-ún.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé owó kékeré kọ́ náà fi ń ra tíkẹ́ẹ̀tì, owó kékeré kọ́ náà fi ń gba visa. Téèyàn bá lòun wá Amẹ́ríkà lẹ́ẹ̀ márùn-ún, owó nǹkan ni tó kọ́lé, tó kọ́ palace, yóò fi hàn polówó lárágùn tó jókòó tì mí yìí o. Ẹ wá ní mú un dání, tẹ́ bá ń lọ báyìí, kájọ padà wá.
A jọ lọ sọ́dọ̀ Buhari, a tún máa padà wá.
Ọ̀dà ọ̀dà, àwa débi tá à ń lọ báyìí o, adébi tá à ń lọ adórí ẹ̀. A gbọ́ pé ẹ fẹ́ ṣe show ní Baltimore.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lẹ̀ láwọn show kọ̀ọ̀kan tẹ́ fẹ́ ṣe lónìí, ọ̀la, ọ̀túnla, àbí?
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ẹ lè sọ ibi tí àwọn show yìí wà fún wa?
Ní alẹ́ yìí ní DC.
Lónìí o.
Lọ́dọ̀ Fiesta, ìyẹn lé ní Friday.
Lẹ́ni Friday 13.
Táwa yìí. A máa ṣe show ní 3313 Hubbard Road, ìyẹn ní Choice Event Center, ìyẹn ní DC, ní Virginia.
Ó lẹ̀ ń gbọ́ yẹn o.
Ẹ̀yin tiwa ní Baltimore, Virginia, DC, bí ká ti máa ṣe nìyẹn, Choice Event Center, 3313 Hubbard Road, lọ́dọ̀ Fiesta Lékè.
Ẹ jẹ́ sáré kí àwọn èèyàn wa tán wọlé. Túndé King, mo rí yín o, mi ò lè fojú pa yín rẹ́, mo rí bí a ṣe wọlé, ẹ kú àbọ̀. Malik Ashraf múlẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Táyé Tùráyà yín ló wà lórí ètò lónìí, ọmọ Santana, no network failure. Wọ́n láwọn ní show ní Washington DC lónìí lọ́dọ̀ Fiesta. Ìbòlẹ̀ tí wàá ní show lọ́la?
Ní ọ̀la Saturday tó jẹ́ 14 ní Baltimore láti máa ṣe. Ta ló fẹ́ kó kinní yẹn jọ ní Divine Promotion, Olúwọlé Ìbítóyè 1. Olúwọlé Ìbítóyè 1. Níbo ni? Ní 5712 ní Harford Road ní Baltimore, Maryland, 21214.
Ṣé ń gbọ́?
Ẹ máa tẹ̀ sójú ẹ̀ báyẹn.
Ó lẹ́ ń gbọ́ yẹn o.
Ẹ bá ti tẹ̀ sí, á gbé yín débẹ̀.
Wọ́n ní ní ọ̀la.
Ní ọ̀la Saturday.
Wọ́n ní 5712 Harford Road, Baltimore, MD 21214. Wọ́n ní bẹ́ẹ̀ Divine Promotion. Wọ́n ní bàbá oníkùn Olúwọlé Ìbítóyè táwọn wọlé lẹ́ẹ̀kan, wọ́n láwọn náà gbé wọn bọ̀. Mo rí yín o, ẹ kú àbọ̀ lórí ètò. Malik Ashraf Ọlábọ̀dé Quadri, mo rí yín o. Táyé Tùráyà rèé. Ah, Ẹnìkan béèrè béèrè o.
Ní ọjọ́ Sunday.
Lára làwọn àlàsísì, wọ́n ní kí ni best album yín tẹ́ like, Mr Titi?
Tẹ́mi like, ó dàbí Happy Mood yìí ni tá ń play lọ́wọ́lọ́wọ́ yìí.
Wọ́n ní lè tá à ń play lọ́wọ́lọ́wọ́ yìí, Happy Mood.
Happy Mood.
Wọ́n tún wá béèrè béèrè kan sí i, wọ́n ní also, what really inspire you into this field of music? Hey.
Èmi ní tèmi bá ti ń gbọ́ orin ọ̀bẹ, mo ń compose ọ̀ tí n bá gbọ́, mo máa ń ní ayọ̀ nù mi.
Hey.
That's why mo ṣe yàn án láàyò pé orin màá máa kọ́sẹ̀.
Ṣé ẹ ti gbọ́ báwọn Lára Làwà Làṣìṣì LLL, ẹ ti gbọ́ nǹkan títí tí sọ.
Èmi DAO náà ní Dayọ̀ Agboola owó ní kókó. Dayọ̀ Agboola owó ní kókó, èmi ò fowó ní kókó sí i. Nǹkan tó wo orúkọ tó bá wuni là á jẹ́ lẹ́yìn òkun, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan náà ń jẹ́ Tùráyà, àbí?
Bẹ́ẹ̀ni.
Èmi sì ń jẹ́ owó ní kókó.
Bẹ́ẹ̀ni.
Ò lẹ ti gbọ́ yẹn o. Ẹ tún jẹ́ ń béèrè béèrè díẹ̀ lọ́wọ́ wọn. Ẹ dákun bàbá wa, tẹ́ ẹ bá wo bí nǹkan ṣe ń lọ nílé ayé, bí nǹkan ṣe ń dùn tó, ọjọ́ wo lẹ lè sọ pé inú yín dùn jù, inú yín dùn jù tó dùn mọ́ yín nú?
Ọjọ́ tí inú mi dùn jù tó dùn mọ́ mi nú ni ọjọ́ tí mo ṣí ilé mi ní Nàìjà.
Ṣé ń gbọ́? Mo sọ bẹ́ẹ̀, mo lárákùnrin ara ètùtù, mo ní yóò ti kọ́lé bí 20, yóò ti kọ́, yóò ti ní mọ́tò bí 30 Nàìjà. Ṣé ń gbọ́? Ẹ̀yin tó yẹ pé ẹ̀rẹ́ ti lé ní l'Amẹ́ríkà, àwọn ti Nàìjà rèé o, wọ́n ti kọ́lé lọ, wọ́n san rẹ́ǹtì, wọ́n san bíìlì, àdùn yìí ń ṣe mí, ẹ̀jẹ̀ lè kọ́lé sílé. Ó yẹ máa sọ̀rọ̀ lọ́wọ́ jẹ́ bàbá.
Ọjọ́ tí mo sílé yẹn, táwọn olórin wa bá mi ṣí, inú mi dùn pé a rí nǹkan tí pé a rí nǹkan tí a fi ọ̀rọ̀ orin ṣe.
Ẹ bá gbóhùn sókè, ẹ bá gbóhùn sókè. Bẹ́ẹ̀ ni, ẹ bóyá ń kẹ̀ báwọn, ó dùn báwa gan nú òkè, ó ṣàbóbó. Wọ́n lọ́jọ́ tí inú àwọn dùn jù lọ́jọ́ táwọn sílé. Mo dẹ̀ máa sọ fún èèyàn, mo ní nǹkan méjì lọ́lọ́run fún yàn lé ayé yìí. Nígbà tó dáwọn èèyàn tó fi Ádámù àti Éfà tó fi wọ́n sínú ọgbà Édẹ́nì, ìlénu. Èkejì, ó ní ẹ máa jẹ èso yìí, oúnjẹ nu. Tẹ́ ẹ bá ti róúnjẹ jẹ tó rí lẹ́gbẹ́ àbùṣebùṣe. Ọlọ́run tó jẹ́ ẹ sílé náà, ilé náà ò ní jóná o.
Àmín.
Ìtẹ́ kọ́hún ló máa tún jẹ́, ló máa jẹ́ point of contact sí ọ̀pọ̀lọpọ̀ tẹ́ tún máa kọ́ sí i.
Amen.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ ìbéèrè wa ò tán o, kò tán o. A ní wọ́n ní èèyàn ò lè jẹ́ dúdú kó má jẹ́ ìkorò náà. Ọjọ́ wo lẹ rò pé ah, irú ọjọ́ ẹ̀mi ò tiẹ̀ fẹ́ kó yọ sí mi mọ́, irú ọjọ́ báyìí mo láìkẹ́ ẹ̀, irú ọjọ́ wo ni?
Ah, ọjọ́ táwọn area boys tó ń gún mi, tó ń fìgò gún mi lọ́wọ́.
Jésù, ìgò, kí ló dé, ẹ bá wọn jà ni?
No, ṣé wọn pé tá a bá parí iṣẹ́ báyìí, Wọ́n máa gbà á, àwọn set míì tún máa wá, àwọn another set tún máa wá, àwọn another set tún máa wá.
Ẹ fún wọn lówó òde. Ah, ẹ mọ̀ fún wọn náà ni.
Bá a ṣe ń fún wọn, ah, mi dẹ̀rù yẹ kó ń dà wọn bọ́.
Torí pé bẹ́ẹ̀ ṣe ń gbà lójú agbo náà ní báwọn kan bá ti náwó, àwọn míì àtún náwó, àwọn míì àtún náwó, àdọ́dá sẹ̀ bẹ́ẹ̀ làwọn náà ṣe ń wá tó wá ń gbà.
Tá a ṣe máa fún wọn level by level títí títí títí.
Level.
So gbàtà bá lọ, àwọn yẹn wá pé ah, èmi ò tí ì fún àwọn set tàwọn lẹ́lẹ́karùn-ún.
Lẹ́ẹ̀karùn-ún.
Time lẹ́ẹ̀ tí ń lọ, ilẹ̀ tí ń ṣú pé ká bọ́ sí mọ́tò ká máa lọ.
Kẹ́ máa lọ.
Wọ́n sáré fi sí mi lára Dance.
Wọ́n sáré ní Ọba yín wa ọjọ́ ìdáwó pé ah, bóyá ṣe lè kú rèé o. Àdúpẹ́ pé ẹ̀yin náà lẹ́wà láàyè láyé, lẹ́wà láàyè ilẹ̀ rẹ́rìn. Ẹ wo ẹgbọ́n lélẹ́yìí díẹ̀ náà kí n tó máa béèrè béèrè lọ.
Èmi hallelujah. Sọ̀fà ayérayé o. Èmi akẹ́ hosanna. Sọ̀fà tó ṣẹ́gun fún mi. Wọ́n kọrin. Orin mímọ́.
Ọládélé Dòsùnmú, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa, ètò Ṣọ́wọ́nyá rèé, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Mo ní a máa máa gbé àwọn òṣèré wá sórí ètò àtàwọn olórin káàkiri àtàwọn very important person. Bẹ́ẹ̀ bá ṣe ń wo Amẹ́ríkà, ẹ jẹ́ ká máa mọ̀, a máa máa gbé wọn wá. Ara wọn lẹ rí yìí o, ara wọn lẹ rí yìí. Táyé Tùráyà rèé, ẹnìkan wọlé o, òyìnbó olórin Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ. Bọ́ ṣe ń káàkiri bíi Táyé Tùráyà náà ni. Òní ẹ̀tìrí wọn Ghana, ọ̀la ẹ̀tìrí wọn ní New York, ọ̀túnla ẹ̀tìrí wọn ní Togo, àjọ mẹ́rin òní ẹ̀rí wọn ní Nàìjíríà, ọjọ́ kìíní kan ẹ̀rí wọn l'Amẹ́ríkà. Bẹ́ẹ̀ náà náà ṣe ń wọlé. Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ, Táyé Tùráyà rèé o. Ṣé ẹ ní béèrè tẹ́fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀? Oníṣòwò ní Maryland níbí lónìí, ọ̀la àtọ̀túnla, ẹ bá wọn, ẹ béèrè béèrè lọ́wọ́ wọn.
Ó ní gbogbo ogun.
Bàbá wa Táyé Tùráyà, wọ́n ní okùn ò lè gùn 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 kó mọ̀ níbi tá a ti fà wá. Ẹ dákun, ẹ ṣe lè sọ ẹni tó kọ yín lórin, àbí báwo lẹ ṣe bẹ̀rẹ̀ gan-an?
Ẹ bá a ṣe bẹ̀rẹ̀ dọ́nà okùn ìlẹ̀kùn tó má níbi tí ó ti fà wá, ṣùgbọ́n láti kékeré ni ìmísí orin yẹn ti wà nínú mi pé tí n bá lọ da lára, Ọlọ́run á bínú. Ṣùgbọ́n àwa láwọn tó wá tó wá ń fi wá mọ̀nà tó jẹ́ tó ń pè ní Olúṣẹ́gun Adágún Odò Santana, tí mo máa ń sábà máa ń dárúkọ ẹ̀ sínú rẹ́kọ̀dù mi tí bá ti ń ṣe pé wọ́n máa ní ta ló ń ṣeré o, èjì rẹ̀ ọmọ Santana, táyà lóyìn, ó ti yé yín.
Ṣé ń gbọ́?
So ni Bàbá yẹn náà pè ní Bàbá Santana, Olúṣẹ́gun Adágún Odò, òun náà wá láti Ọ̀ṣun State.
Ṣèun lẹgbọ́n yẹn o. Àwọn kan láwọn ò lọ́gàá, àwọn kan láwọn ò lẹ́ni tó táwọn fojú jọ. Olúṣẹ́gun Adágún Odò lẹ́gbọ́n yẹn, wọ́n ní òun ló jẹ́ Santana, òun láyé pé wọ́n ní Táyé Tùráyà ọmọ Santana. Ọmọ kí náà ń pè wọ́n? Èmi ọmọ Ọlọ́run náà ń pè mí. Ọmọ kí náà ń pè wọ́n? Ẹnìkan lára àwọn èèyàn táwọn orí ètò wa, ó ní ọlọ́mọ Ọlọ́run. Mo ní èmi náà ọmọ Ọlọ́run ni o, tani ó pè rẹ̀ lọ́mọ èṣù? Èmi ọmọ èṣù, ọmọ Santana rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi ń bí. Ẹ ó tún kù béèrè kan àbí méjì ká tó máa lọ.
Ó tẹ́ tábìlì oúnjẹ kalẹ̀ níṣojú ọ̀tá mi. Òun ló da.
Bóyá ó di bí ọ̀la, ó dọ̀tún la, kí ni nǹkan tẹ́ ẹ kàn plan gan tẹ́ ẹ rò pé ẹ fẹ́ dì í? Kí lẹ fẹ́ dì?
Ah, tí mo fẹ́ dà lọ́jọ́ iwájú?
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ iwájú kan ti dé.
Ọjọ́ iwájú kan ti dé. Ah, jẹ́ ń gbọ́, wọ́n lọ fún ní future yẹn gan ti dé.
Mo lọ fún senator.
Ah, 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 ọmọ Santana.
Gbogbo owó Àbújá yẹn, ó dàbí.
Ẹ̀yin náà fẹ́ jẹ́ mbẹ́, bá mu owó Àbújá bá mu.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n o, mo ṣe bẹ́ẹ̀ mi nìkan mo fẹ́ lọ jẹ senator ni. Èmi ti ẹ̀ plan pé president 2019 ó yẹ kémi náà lè jẹ́, ṣùgbọ́n mo ní ẹja wọdún 4 sí, ẹja wọdún 4 sí, ẹja wọdún 4 sí. Wọ́n làwọn ẹ lọ jẹ senator o. Ọmọ Santana náà sọ bẹ́ẹ̀ yẹn, Táyé Tùráyà, wọ́n làwọn fẹ́ lọ jẹ senator. Ó kù béèrè kan àbí méjì. Ìmọ̀ràn wo lẹni fún àwọn ògo wẹrẹ tó ń bọ̀ lẹ́yìn táwọn náà fẹ́ dolórin bíi tiyín?
Ìmọ̀ràn tí mo ní fún àwọn ògo wẹrẹ tó ń bọ̀ lẹ́yìn, tó fẹ́ dolórin, tó dẹ̀ fẹ́ lókìkí, ni pé wọ́n gbọ́dọ̀ tẹpá mọ́ṣẹ́, wọ́n gbọ́dọ̀ mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. Maybe tí wọ́n bá ń ṣiṣẹ́ wọn lọ, bóyá ni wọ́n rí ìdojúkọ kan tàbí míì nínú orin, wọ́n má sọ pé torí ẹ̀ pé wọ́n ò ṣe mọ́. Wọ́n tún keep on títí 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 tí ìyanu máa ṣe kí ni, ìyanu máa ṣẹlẹ̀.
Ó máa ṣẹlẹ̀. James Coker, mo rí yín o, mo rí yín, ẹ kú àbọ̀. Rose ẹgbẹ́sẹ̀mẹ Adékúnlé, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́yá rẹ̀ rèé, ẹ̀rí pé ó yàtọ̀ lónìí. Alálejò pàtàkì lórí ètò ni Táyé Túráyà, òyìnbó olórin, òun náà wà lọ́dọ̀ wa. Kó tó di pé ẹ fẹ́ máa lọ, ẹ dákun, ṣe lè sọ orúkọ ẹni tó gbé yín wá? Àmọ̀pẹ́ máa ń wá ẹ̀tí wá bí ẹ̀ márùn-ún lọ́tẹ̀ yìí tẹ́ ẹ wá, ṣe lè dárúkọ ẹ promoter tó gbé yín wá?
Promoter tó gbé mi wá sí Baltimore, Divine Promotion, Olúwọlé Ìbítóyè wọn, bàbá tó ṣe kí ni?
Tó yọkùn, bàbá tó yọkùn.
Bàbá tó yọ kù.
Ọjọ́ kan mo ní bàbá tó yọkùn, ó ní, "Ah, Ọlọ́run ló fún mi o, tó bá yẹ pé èèyàn ni wọ́n á ti gbà á wà láìpẹ́ láì, tó bá yẹ pé èèyàn ni wọ́n á ti gbà á, Ọlọ́run ló ní."
Bẹ́ẹ̀ ni. So ní gbogbo ayẹyẹ tó bá fẹ́ ṣe ní Maryland ń bí, wedding ni, ọjọ́ ìbí ni, wọ́n lè pè wọ́n sórí aago. Wọ́n máa pè wọ́n sí 443-388-4999.
Again, ẹ tún máa pè é.
443-388-4999. Divine Promotion ní Baltimore nìyẹn.
Òun lẹ gbọ́ yẹn o. Wọ́n ní ẹni tó gbà wọ́n wá, Divine Promotion ní Baltimore, Mr Olúwọlé Ìbítóyè alias Bàbá Oníkùn. Èmi nìkan náà mo lè pè wọ́n Bàbá Oníkùn, nobody man, kò sẹ́ni kankan mọ́. Wọ́n lè pè wọ́n lórí nọ́mbà yìí o, 443-388-4999. Ah, ẹ tí ẹ fi one sí, ẹ bá fi 41 sí, á di 41999, ṣùgbọ́n 49999 ni. Ẹ má ṣí pé o òrè ẹ kọ́lẹ̀, 443-388-4999. Bẹ́ẹ̀ ni àwọn náà gbé Tùráyà wá, àwọn náà gbé Tùráyà wá sí Amẹ́ríkà, àwọn ni promoter wọn. Ẹ ṣeun, ẹ ṣeun, bàbá Tùráyà. Kó tó di pé máa lọ, kó tó di pé máa fi ṣe yín lẹ̀, kí ni ìmọ̀ràn tí ẹ fẹ́ fún radio station wa yìí àtàwọn èèyàn, àwọn èèyàn gidigidi tí wọ́n ń wò yín? Kí ni ìmọ̀ràn tí ẹ fẹ́ fún wa?
Ìmọ̀ràn tí mo fẹ́ fún radio station yìí ni pé anybody tó bá ti gbé olórin wọ ìlú yìí, tí ò bá ti dé ọ̀dọ̀ bàbá ló ń ta, ó dàbí pé ó kù kékeré. So anybody tó bá jẹ́ olórin tó bá wọ ìlú yìí, kó kọ́kọ́ wá step ọ̀dọ̀ bàbá ló ń ta.
Ó lẹ́ ń gbọ́ yẹn o.
Everywhere in the world náà ti ń gbọ́. Ó máa wà lára nǹkan tó máa boost image ẹni yẹn. Wọ́n ń gbọ́ káàkiri báyìí, wọ́n ń gbọ́ ní Canada, London, Ghana, everywhere káàkiri.
Nàìjíríà gan gbọ́ lọ́wọ́.
Nàìjíríà gbọ́ lọ́wọ́, South Africa, Malaysia, gbogbo wọn gbọ́.
Àwọn ti UK lẹ́rí tán wọlé lẹ́ẹ̀kan yẹn.
UK Yọjú, gbogbo wọn yọjú, wọn ń wave. So olórin tó bá ti wá látọ̀dọ̀ yín, ìmọ̀ràn tí mo máa mú wá ni pé Ẹ ṣáà pè wọ́n, ẹ ṣáà mú wọn wá sọ́dọ̀ bàbá ló ń ta ní Old Court níbí.
Òun lẹ gbọ́ yẹn o. Mo rí o, mọ́mì tiwa ti wọlé, Mama Elizabeth Gbala, Sisi Mama. Elizabeth Gbala, Sisi Mama, ẹ kú àbọ̀ o. Táyé Tùráyà rèé o, ẹ gbúdọ̀ mí sí ẹ o lálẹ́ òní ní DC.
Ìyá gan ń bọ̀.
Lọ́la ní Baltimore. Ẹ àdírẹ́sì ibi tí a ti fẹ́ ṣe lọ́la yẹn, because àwọn tí wọ́n fẹ́ lọ DC, ẹ̀rù mi ẹ̀rù máa ń bá àti drive lọ DC bẹ̀. Baltimore, 5712 Harford Road, Baltimore.
Lọ́la.
MD 21214, lọ́la nù.
Lọ́la.
Lọ́la nù. Tẹ́ ẹ bá dẹ̀ rántí, ẹ pè mí, ẹ pè mí, ẹ pè bàbá ló ń ta, 443-760-8578. Ẹ pè mí ẹyin. Kó tó di pé mo ṣí Táyé Túráyà lẹ̀, màá ní ká kọrin díẹ̀ fún wa bí ò tiẹ̀ sí instrument. Ó mo ní kọrin lọ pé kò sí instrument o. Àwọn tó bá gbóná wọn máa kọrin yẹn gan, ẹlòmíì àti kọrin gan kó tó fi instrument sí, kó tó di pé Táyé Túráyà máa dìde. Ẹ wọ́n kàn kọrin fún wa. Ó yá, bàbá.
Mo kọrin kan nínú record mi pé mo ní kí wúrà kí wúrà kó tó dán, ó ti lànà kọjá ẹ̀yìn ara mi. Àyànmọ́ mi látọwọ́ Olúwa ni, kádàrá mi látọwọ́ Ọlọ́run ni. Ta ló wá lépa kádàrá mi láyé? Bàárẹ̀ ni tó lépa kádàrá mi láyé, ìdá Olódùmarè ló máa ṣá wọn pa, iná Ọlọ́run mi ò ló máa jó wọn.
Àmín.
Elizabeth Ìgbàlá ń rẹ́rìn mọ́.
Ó dá o, Ṣọlá Ṣọlá, mo rí tẹ̀ ti wọlé. Ẹ wò ó, Táyé Tùráyà náà ni, Táyé Tùráyà náà ni. Ẹ kẹ́ tó lọ, àbí sẹ́yìn bá rí nǹkan mú kó kú lò ó. Ẹ bá ń kọrin fún baba ló ń ta náà ó jẹ. Ẹ kọrin fún baba ló ń ta, kí ló dé?
Tó bá fẹ́ ṣayẹyẹ, tó fẹ́ ṣe bàbá, gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn, ó bá fẹ́ ya fọ́tò, ó fẹ́ ṣe editing, ó fẹ́ ṣe kinní kan, bàbá ló ń ta ní kẹ́ ẹ pé.
Gẹ́gẹ́gẹ́.
Bàbá ló ń ta ní ẹ̀fọ́n sí i lálálálá, bàbá ló ń ta ní kẹ́ ẹ pé. Tó bá gbélére wá, bàbá ló ń ta ní Wọ́n bá ẹ gbé síta, bàbá ló ń ta ní kẹ́ ẹ pé.
kí ẹ pé. Ee, bàbá ló ń ta ní kí ẹ pé. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Thank you
Bọ́dà tèmi, Táyé Tùráyà ọmọ Santana, ẹ ṣeun. Àwọn ọmọ abẹ́tò lọ, ẹ ra jókòó bẹ́ẹ̀ kẹ́ mọ́ rẹ̀ ń gbẹ. Ẹ jókòó kẹ́ mọ́ rẹ̀ ń gbẹ. Ẹ ṣe. Mo kí gbogbo yín padà sórí ètò wa, ètò yín Ṣọwọ́nyá rèé o. Dayọ̀ Agboola Rédíò TV, Baltimore láfi kalẹ̀ sí. Táyé Tùráyà náà lẹ̀ ń gbọ́ lọ́wọ́ yẹn, òun lẹ̀ ń gbọ́ lọ́wọ́ yẹn, Táyé Tùráyà lẹ̀ ń gbọ́ lọ́wọ́. Wọ́n jẹ́ dìde báyìí ni. Ẹ atúntí wákò sórí ètò náà, ká máa fáyà ẹ lọ. Let's go there. Wọ́n ní ní ìgbà kan àwa lè ṣe, a lè ṣe abracadabra bíi tànà. Mo ní abracadabra, abracadabra, the more you look, the less you see.
Àní ń bọ́ tí mo láwà wà yóò. Wọ́n gbọ́ táyé tágbé ṣeré. Ìyẹn l'Amẹ́ríkà ó kọ́ sọ́lá. Ìyẹn l'Amẹ́ríkà ó ṣòro tùrà táyé. Ẹ bá mi tọ́jú bàbá mi Gabriel. Gabriel Akérèmí lẹ́yìn mi o. Gabriel Akérèmí lẹ́yìn mi ọ̀túnba gbogbo Baltimore. Akérèmí lẹ́yìn mi ò ṣe. Ọ̀túnba gbogbo Baltimore pátápátá. Táyé túra ẹ̀ ló ń bí yẹn. Ọ̀túnba níbọ̀ tí mo ò ṣe o. Ó ṣe Gabriel Gabriel bàbá láyé. Èrò bá mi tọ́jú bàbá mi o. Ayọ̀ alájà yìí kọ́. Ẹ̀ẹ́dẹ́gbẹ́sà mi ayọ̀ àjáyọ̀. Ó ṣe é bí màsà ló ṣe o àjáyọ̀. Gbogbo wọn l'Amẹ́ríkà ó lọ́wọ́lọ́wọ́. Gbogbo wọn l'Amẹ́ríkà ẹ̀ṣẹ̀ ò táyé túra ló ń kí wọn.
Ẹ ṣeun o, ẹ ṣeun o. Táyé Tùráyà ọmọ Santana, Òun náà lẹ ti ń gbọ́ láti bí wákàtí kan. A ti padà sórí ètò wa o, ètò Ṣọ́wọ́nyá. Ẹ kú àbọ̀ sórí ètò lónìí. Mo rí yín o, Ṣọlá Ṣọlá, mo rí yín, adúpẹ́. Elizabeth Gbala, ẹ mà ṣeun. James Coker, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Wọ́n ní ẹ kú ètò. If you no get money kọ́, hide your face. Ta ló wá fẹ́ hide face yẹ? Lórí ìta wà lónìí, mo ló máa ṣá tòrótòrò, ó máa ṣá kérékèrè. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti gbọ́ àdírẹ́sì ibi tí a ti létò lọ́la, ẹ pè mí sórí ètò, màá sọ fún yín, màá sọ fún yín, màá sọ fún yín. Ẹ pè mí sórí ètò. Ẹ ṣé Táyé Santana, Táyé Tùráyà, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Lọ́wọ́ báyìí, ẹ jẹ́ shake body, ká shake body, let's go there. Mama tia Sisi Mama Elizabeth Gbala, wọ́n ní ẹ kú iṣẹ́ Tùráyà, more blessing, see you soon. Ẹ ṣé, à ń retí ògbó yín níbi ṣó alẹ́ òní àtọ́lá. Tẹ́ ẹ bá wojú aago yín, aago 2 ó kọjá ìṣẹ́jú 2 lọ́dọ̀ tiwa ń bì ní o. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, aago 7 ó kọjá ìṣẹ́jú 2. Ẹ̀yin ti UK ńkọ́, aago 7 kọjá ìṣẹ́jú 2. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Houston, Texas, aago 1 tí ń ṣe kọjá ìṣẹ́jú 2 ni. Ẹ̀yin ará Ghana, agogo 6 kọjá ìṣẹ́jú 2. Orí ètò la wà yìí o, a sì lọ́gbọ̀n ìṣẹ́jú sí lórí ètò lónìí ká tó sọ pé goodbye, bye bye bye. Ẹ jẹ́ fún yín ní information díẹ̀ sí i. Tó bá di lálẹ́ ọ̀la, wọ́n ní 5712 Harford Road ní Baltimore, ibẹ̀ lẹ́tí máa pàdé Táyé Tùráyà. Táyé Tùráyà, ibẹ̀ lẹ́tí máa pàdé ẹ̀.
Make you ring alarm. Oh yeah, shake body. Designer wear now. I take all the girls on the way now. I'm the man of the year now. And my music they blow everywhere now. All the way from Katy, the whole world now just to hear me. I hate just to hear me. And nobody feel that we hear me. All the blessings and love I see just they make me they shout hallelujah. I say all the blessings and love I see just they make me they shout hallelujah. They hold me for ransom, 'cause I'm young and I'm rich and I'm handsome. They won't hold me for ransom, 'cause I'm young and I'm rich and I'm handsome. Oh yeah, shake body. Oh yeah, move body. Make you ring alarm. Oh yeah, shake body.
Let's shake body.
Oh yeah, move body. Make you ring alarm. Oh yeah, shake body.
Orin eléyìí tí mo fẹ́ gbé sí yìí, orin eléyìí mo fẹ́ gbé sí yìí.
This one na for some women.
Hey! Obìnrin kan ń bẹ tó ń wọ́mọ láyé ìgbà ń. Ó lọ sọ́dọ̀ babaláwo, ó rè é gbọ́mọ, ó wá lọ give testimony ní ṣọ́ọ̀ṣì. Ń gbò bá bímọ tán, ẹ̀gbọ́n kan tó mọ̀ ń sọ. Adébóyè jọ Sàlámì Ọmọlára, mo rí yín o, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yá yẹn rèé. Òrèrè tẹ̀ ń gbọ́ iná pè ní Sports Out.
This pikin, you no go suck breast. Wetin you want to chop? Shut up, pikin, we no go give you small stout. Right, right, nonsense. What faithful money?
All of us dey sleep for yard. One man dey rake him wife. "My friend, I need a child." This na regular quarrel, so everybody came out. We said, "Stop. Pause, oga, madam, don't shout." The woman vex. Come hear her friend advice. Make she go meet Baba. Of course, she met Baba. Then Baba gave her a charm to help her get a child. One, two, three, four. The woman belle come out. She said, "I'm blessed. Come go give testimony for church." Everybody waiting for church, give am round of applause. But she forget say Satan gift dey like time bomb. When e blow, the little boy go metamorphose. Waiter, give my son a bottle of Fanta.
No, no, Daddy, I want to drink Fanta.
Ish, shut up, my friend. Which kind pikin you be sef? Hey, God, I go kill this pikin today. Pikin, you dey hungry? Wetin you want to chop?
I want to drink Fanta.
This pikin, you dey hungry? I say wetin you want to chop?
I want to drink Fanta.
This pikin, you no go stop breast. Wetin you want to chop?
I want to drink
Hey, shut up. Pikin, we no go give you small stout. Right, right. Nonsense.
Kọ́lọ́run gbà wá lọ́wọ́ ọmọkọ́mọ ni o. Ọmọ bí àjàntálá.
You dey dress?
Wọ́n ní kó jẹun. Ó nírọ́, ó ní small stout ló ń fẹ́ mu. Nítorí pé ẹ̀mí èṣù ló ń gbénú ẹ̀.
Abeg, parents, watch your children and the friends they keep. 'Cause small small girls of nowadays, na dem get front of jeep. Some are tall, looking old, one at 10 years dem be. If her friends take alcohol, she will want to take a sip. Now she's getting out of hand. Please, mommy, use your whip. Teach your daughters the fear of God. Tell her to close her zip. HIV no dey show for face, so what you sow, you reap. This is just an advice. You have a choice. You either run or live. Pikin, you dey hungry? I say wetin you want to chop?
I want to drink Fanta.
This pikin, you dey hungry? I say wetin you want to chop?
I want to drink
Hey, this pikin, you no go stop breast. Wetin you want to chop?
I want to drink Fanta.
Shut up, pikin, we no go give you small stout. Right, right. Nonsense, it's only God. Only God can solve all your problems. Only God can heal all your sickness. Only God can take away your pain. Only God can clear all your shame.
If you no get money, hide your face.
Small doctor rèé. If you no get money, hide your face.
Gba penalty lọ throwing. Ọmọ bẹ̀ta yé máa sùn.
Yé máa sùn gbà kó jẹ́. Àní òye máa sùn bẹ̀rẹ̀ jó oré lórí Dayọ̀ Agboola Rédíò TV. Ṣọwọ́ ń yálètò tó ń lọ lọ́wọ́. Ẹ̀yin tẹ́ fẹ́ polówó ọjà yín, ẹ máa bọ̀ lọ́dọ̀ wa o. Ẹ wá polówó ọjà yín lákọ̀ọ́lábo, ẹ máa bọ̀.
Àwa lálejò àtòrí ẹ máa jó lọ. Ọmọ ìyá tíjà. Àwọn jọ̀sí wọlé, wọ́n tún gbé water bottle wọn dá. Bóyá yé máa sùn, gbà kó jẹ́. Yé máa sùn, bẹ̀rẹ̀ jó. Bóyá gbẹ́ngbẹ́rìgbẹ́ ìgbẹ́, ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ́, gbẹ́ngbẹ́rìgbẹ́ ìgbẹ́, ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ́. My belle o, my head o, orí mi my belle o, my head. I no wan dey upload throwback money mọ́. My head ojoojúmọ́, àìjẹ́ kí fresh máa wọlé. My head. Àrẹ̀mọ Kújì, Bàjọ́jà ìfẹ́ kádà. My head. Wọ́n bẹ̀rẹ̀ ìramọ̀ jágò, Túlẹ̀ wáyà. My head. Mọ̀ nine Naija, Senegal, Congo, Orange, Limpopo, Zambezi. Ọmọ mẹ́ta yé máa sùn. Ọmọ alájà, Ìbàdàn, yé máa sùn. Expensive rẹ̀ orí wáyà. Gbẹ́ngbẹ́rìgbẹ́ ìgbà kùtù. Ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ Sunday. Olùjẹ́ ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀. Ìgbòho ní kúṣí òṣì. Sádà òṣì. Tọ́nà polówó lórí Instagram lówó ní Versace òṣì. Ọdún tuntun lára yìí, a ò fẹ́ ṣẹ́ òṣì. Owó tó pọ̀ létí, tó wúwo lọ́wọ́ bẹ́ẹ̀ táyé máa tún bí bọ́lá. Owó pọ̀ létí, yé máa sún ní ọ̀pọ̀ rẹ̀ jó. Gbẹ́ngbẹ́rìgbẹ́
Mayor Isaac Brown, àwo tèmi láti Polytechnic Ìbàdàn. Mayor Isaac Brown, ẹ kú àbọ̀ sórí ètò. Presenter tó kójú owó, Fresh FM lọ́mọ wà. Ẹ kú àbọ̀. I can see you, I can see you. God bless you, buddy. God bless you.
No go play penalty.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ nìyọ. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, lóyin ládùn lọ́wọ́ ọjà kájẹ́bù bàjẹ́ olówó ọjà tàbó ń kóhun ẹgbẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 08578. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, olówó ọjà kájẹ́bù bàjẹ́. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Alóta Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Dayọ̀ Agboola Rédíò TV, gbogbo ayé ló ń gbọ́ o. Bó ṣe ń gbọ́ Baltimore, ló ń gbọ́ ní Nàìjíríà, ló ń gbọ́ ní China. Àwọn Japanese gan wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́ ní Germany. Bó ṣe ń gbọ́ South Africa, ló ń gbọ́ káàkiri àgbálá ayé. Dayọ̀ Agboola Rédíò TV náà ni o, ẹ lè mí sí ẹ̀. Mo kí yín, ẹ kú àbọ̀ lẹ́ẹ̀kan sí i. Tẹ́ ẹ bá wojú aago yín, aago 2 ó kọjá ìṣẹ́jú 13. Mo ní iṣẹ́ rántí pé àìpàdé ń jọ Sátidé, ó di Sunday ká tó pàdé. Ọjọ́ Sátidé la fi máa ń ṣe àwọn show wa, la máa ń ṣe àwọn recording. Live program lọ́la la máa ṣe lórí ètò lónìí. Àwọn program tá a máa ṣe lọ́la, ibẹ̀ láti máa mú ètò wá. Àṣìlò táṣìgbọ́, ẹ má bínú. Mo ní ẹ ṣeun o, gbogbo ẹ̀ tí ẹ jẹ́ ìwà orí ètò náà la ṣì wà o. A sì ní ìṣẹ́jú 13 sí i ká tó kúrò lórí ètò. Láàárín ìṣẹ́jú 13 yìí, wọ́n mọ̀ play orin fún yín o.
Ìyàwó ẹ̀ṣọ́ rere tí wọ́n dára. Bàbá wa ẹ̀ṣọ́ rere tí wọ́n dára. Ìyá mi máa ṣe
Ìyá mi ṣe rere, gbàdúrà fún mi. Bàbá mi ó yá ṣe rere o, gbàdúrà fún mi. Exhibit carry, Exhibit carry, Mr. Rasheed, I can see you, I can see you. Welcome to the show. This is Sowonyo live from Dayo Agboola Radio TV. Ẹ kú àbọ̀ o. Bó o ní? Ẹ kú àbọ̀. Mo ní tó bá dijọ́ Sunday, ẹ pàdé wa lórí ètò Early Praise láago 7 àárọ̀. Early Praise lórí Dayo Agboola Radio TV láago 7 àárọ̀. Aago 12 ní Nàìjíríà o. Aago 7 ní Maryland ń bí. Ẹ̀yin tẹ́ wà ní Houston, Texas, aago 6 ní ìyàjímúná Early Praise. Ẹ pàdé wa.
Bàbá mi ṣeun rere tí wọ́n dára.
Your prayers cannot do, praises does it better. So join me to praise the Most High God every Sunday morning on Dayo Agboola Radio TV, Baltimore, Maryland, USA at 7 a.m. American time. Telephone +1 443 760 8578. The reason of our living is to praise God.
Jésù máa ṣe o.
Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣe tí àánú rẹ̀ dúró láé. Ọlọ́run ò dá ènìyàn lásán bí kò ṣe láti máa gbé orúkọ rẹ̀ ga. Ẹ jẹ́ ká darapọ̀ pẹ̀lú Dayọ̀ Agboola lórí ètò Ìyìn Òwúrọ̀ tó máa ń wáyé ní gbogbo ọjọ́ Àìkú níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, agogo 7 òwúrọ̀ nílùú Amẹ́ríkà. Ẹ pè Dayọ̀ Agboola sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +1 443 760 8578.
QC Adéròǹkẹ́ Queen, aya ọ̀rẹ́ mi Pásítọ̀ Máyọ̀wá Ọ̀jà ọmọ, mo rí yín o. Queen's Collection, ẹ̀kú àbọ̀. Àwọn náà taṣọ aláràbarà, náà ta gèlè, náà ta àwọn ẹ̀gbà ọrùn tó bá ti jẹ́ tobìnrin, wọ́n ta tọkùnrin náà o. Queen's Collection, ẹ̀kú àbọ̀ sórí ètò, mo rí yín. Ṣẹ́ wà? Mo rẹ́yìn náà o. Mr Lecturer Saheed Olúwafẹ́mi Táíwò, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yẹn rèé o, ẹ má mí sí ẹ. Ẹ kú àbọ̀. Yes.
Eré olóyin mọ́mọ́, nọ́mbà yìí yàtọ̀, mo máa tún gbélé. Mo tún gbélé. Eré olóyin mọ́mọ́, nọ́mbà yìí yàtọ̀, mo máa tún gbélé.
Saheed Olúwafẹ́mi Táíwò, bàbá photographer, bàbá onífídíò, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣẹwà? Chief Commander Ebenezer Obey léyìí, ó ní Adventure of Mr Wise, Adventure of Mr Wise. Mo tún gbé dé, eré olóyin mọ́mọ́ rèé. Èmi kan tún gbé dé, ètò olóyin mọ́mọ́. Mo ní ẹ pàdé wa tó bá di jọ́ Sunday láago 7, ẹ láago 7 láàárọ̀ kùtù, ìyìn àjímúná, early praise.
Mo tún gbélé. Eré olóyin mọ́mọ́, nọ́mbà yìí yàtọ̀, mo máa tún gbélé. Mo tún gbélé.
Mo tún gbé dé, ètò olóyin mọ́mọ́, tètò yìí yàtọ̀, mo mà tún gbé dé. Ṣọwọ́ yẹ̀yẹ̀ rèé láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti download application wa, ẹ lọ download ẹ̀, rédíò app ni.
Ènìyàn mi o.
Ó wà lórí YouTube. Ẹ̀yẹn type Dayọ̀ Agboola síbẹ̀, ó máa gbé Dayọ̀ Agboola Radio TV jáde. Logo tó ń bẹ lẹ́yìn mi lẹ máa rí. Ìṣẹ́ ti rí logo yẹn, òun lẹ máa rí. Ẹ download ẹ̀, bí 8 megabyte ni. Ẹ máa máa gbọ́ wa 24 hours non-stop. Bákan náà, ẹ lọ sórí YouTube, ẹ kàn type Dayọ̀ Agboola síbẹ̀, ó máa gbé àwọn ètò tá a ṣe jáde wá. Ẹ wò ó, ẹ like ẹ, ẹ subscribe fún sódà bá bá ṣe upload ẹ, ó máa máa dọ́dọ̀ yín straight away. Lónìí, ẹ rí i pé ẹ̀ ń tà gbé wá lórí ètò, ẹ̀já ńlá ni. Táyé Tùráyà, ọ̀kan lára àwọn olórin tó gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti balẹ̀ sí Baltimore o. Ó ní show lọ́la ní 5712 Harford Road, Baltimore. Ẹ̀yin tí ẹ̀ bá mọ̀ bẹ̀, ẹ pè mí lẹ́yìn ètò, ẹ pè mí sórí 443-760-8578. Gbogbo wa la máa pàdé ńbẹ̀.
Orèlé oníṣègùn. Ó dàbí pé kò bọ́ sí. Ó bá tẹlẹ́dùn máa lè lọ.
Adventure of Mr West rèé, ìrìnkèrindò ọkùnrin ọlọ́gbọ́n náà ó lẹ́ ń gbọ́ yìí látẹnu Chief Commander Ebenezer Obey òrè.
Ó ní Elédùmarè níjọ́ tó ti dáhùn sáyé, òun ṣiṣẹ́, òun relé adáhunṣe, òun relé oníṣègùn, àmọ́ kò bọ́ sí, òun ò lówó lọ́wọ́, òun ò sì bímọ. Elédùmarè elétí ìgbàlóye mi. Elédùmarè elétí ìgbàlóye mi. Ó bá kó ohun mẹ́rin lọ́kọ̀ fún bàbá yẹn, kò gbọ́dọ̀ mú jù kan lọ. Ó ṣe kísà, ó ṣe kísà yọ̀. Bàbá wa ń ṣe kísà.
Ó ṣe kísà, ó ṣe kísà, bàbá wa ọ̀run ṣe kísà. Bóyá fún wa lóúnjẹ ló fún wa ní mímu, ló pèsè ilé fún wa.
Ó ṣe kísà o. Bàbá wa ń ṣe kísà. Ó fún wa ní jíjẹ, ó fún wa ní mímu.
Àwọn àwo yìí ń gbà mo wà kékeré, mo máa enjoy ẹ̀. Ìtàn tó wà nú ẹ̀, ìtàn ọlọ́gbọ́n ni o. Ẹ jẹ́ agbọ́tàn ìtàn, mo fẹ́ ká gbọ́ tán kí n tó gbórin míì sí i.
Ohun mẹ́rin lọ́kọ̀ fún bàbá yẹn, kò gbọ́dọ̀ mú jù kan lọ. Ohun àkọ́kọ́ ìyẹn lówó. Èyí èkejì ìyẹn ọmọ. Ohun ẹ̀kẹta sùúrù bàbá ìwà. Àìkúléwé ìyẹn ló sì jẹ́ ní.
Owó, ọmọ, sùúrù bàbá ìwà àti àìkúléwe, mẹ́rin lèmi náà fẹ́ o.
Gbọ́ ìwọ ló yẹ ká mú nínú owó pẹ̀lú ọmọ, sùúrù bàbá ìwà. Àìkúléwé a ò gbọ́dọ̀ mú jù kan lọ.
Ọládẹ́yìndé orí òkè, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ kú àbọ̀.
Wéré ni ìyàwó ti dáhùn.
Orí ètò Ṣọ́wọ́nyá náà lẹ́wà o, láti Dayọ̀ Agboola Rédíò TV. Mo láà ní bí ìṣẹ́jú 6 sí lórí ètò yìí, ṣùgbọ́n mo fẹ́ ká gbọ́ tàn yìí tán, ká gbọ́ tàn yìí tán ká tó lọ.
Àmọ́ nítorí kíni ìyàwó ní tá a bá mọ́ òun á rówó ra kùpà, àwọn akọ́lé aṣọ àsìkò rẹ̀ sí ọlọ́jà, ìyẹn á jẹ́ káwọn ayé àwọn ti dára.
Mélòó mélòó la fẹ́ kà nínú oore tí bàbá ṣe fún wa lójoojúmọ́? Ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà ni o. Kábíyèsí alágbára ńlá.
Ọ̀pọ̀ dúpẹ́ lọ́wọ́ ìyàwó kékeré, ó tún pé ìyàwó kejì. Ọba kálá yóò ṣe fún gbọ́ èèwọ̀ ló yẹ ká mú. Nínú ọwọ́ pẹ̀lú ọmọ, sùúrù bàbá ìwà. Àyíkúléwé a ò gbọ́dọ̀ mú jù kan lọ. Ìyàwó kejì, òun nìyálé. Ìyàwó kejì, òun nìyálé. Ó ní ọgbọ́n.
Nítorí àsìkò wa, mi ò ní lè play orin bàbá ìtàn torí mo lórin díẹ̀ tá a fẹ́ play sí ká tó máa lọ.
My baby give me biscuit, I want sugar.
Ọlámídé rèé o, Ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé.
Bórun bá rọ̀, bórun bá rọ̀ kò ṣe sọ. Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí? Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ? Àní mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí? Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ? Èyí fún jọ̀bọ́, èyí mélòó. Akọ́bẹ́kọ̀ rẹ̀ mi àkànkẹ́ igi lẹ́yìn ọgbà mi. Nígbà kò sówó, nígbà kò sọ́lá, nígbà kò sọ̀rọ̀ táyé romi pin, you stood by me. I know I made some mistakes, but I don't dey regret. Now I no go forget to cherish wetin I get. The very first day we met, I told you how I felt. I lie, I dey melt. My baby, you're the best. I know the dengue, dengue. I know the post. My baby give me biscuit, I want sugar. The things you do me, bójò bá rọ̀ kò ṣe wí. Bórun bá rọ̀, bórun bá rọ̀ kò ṣe sọ.
Ọ̀làmídé rèé. Mélòó mélòó la fẹ́ wí? Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ? Mo ní mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tí ẹjọ́ ń wá lórí ètò yìí tá a ti ń bá bọ̀ látago kan. Wọ́n ní ẹni bá lọ àlọ́ ló bá kú. Mo dúpẹ́ o gbogbo ẹni tí ẹjọ́ ń wá. Kódà àwọn èèyàn sì tún wọlé pẹ̀lú mi Joseph Olúwafẹ́mi. Àwọn kan tún wọlé lọ́wọ́lọ́wọ́. Ìṣẹ́jú 12 ní sí lórí ètò yìí o, àwọn kan sì ń wọlé. Ẹ kú àbọ̀ pẹ̀lú mi Joseph Olúwafẹ́mi, orí yìí o. Ẹ kú àbọ̀ sórí ètò wa Ṣọ́wọ́nyá yẹn rèé. Ẹ pàdé wa tó bá di láago 7 lórí ètò aago 7 àárọ̀ ni o, lórí ètò Any Place níjọ́ Sunday. Aago 12 ní Nàìjíríà ní aago 12 ọ̀sán. Ẹ pàdé wa lórí ètò náà. Mo wá dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun. Mo ní ẹ má gbàgbé pé Tùráyà, Táyé Tùráyà, Táyé Tùráyà ó ti wà ń Baltimore. Ó ní show lálẹ́ yìí, ó ní show lọ́la, ó ní show lọ́túnla. Ẹ jẹ́ pàdé ẹ̀ láwọn ibi tó sọ yìí. Mo rántí tọ̀lá dáadáa, 5712 Harford Road, Baltimore ní ibẹ̀ ní tọ̀lá. Ẹ jẹ́ pàdé, ẹ jẹ́ pàdé ńbẹ̀. Mo ní wo lè lọ lẹ́yìn pé mo jíjó kábíyèsí, àsìkò tó láti jíjó kábíyèsí. Let's go there. Sani kábíyèsí náà tá ń jíjó rẹ̀? Ọlọ́run alágbára ni Jehovah Jireh, Jehovah Nissi, ọba àwọn ọba, King of Kings, Lord of Lords, ọba alágbára gíga, ọba òkè tó bẹ kúwò tó mú kú lẹ́rú, ògbógbó tìrìgbó, ọba tí kì í ṣẹ̀rù bá ní ni o. Kábíyèsí ọba gbogbogbò, ọba tí kò ṣe lọ́ba ẹ, òun náà ni kábíyèsí tá ń dárúkọ ẹ̀. Tẹnikẹ́ni bá ní mọ́jíjó, sọ fún pé kí nìyẹn, kí nìyẹn, fi mí lẹ̀, fi mí lẹ̀, jẹ́ ń jíjó kábíyèsí, torí pé Ọlọ́run ti bless mi, Ọlọ́run ti bless gbogbo ẹ̀yin tí ẹ wò wá lórí ètò lónìí. Eye, let's go there.
If you know say you sure, get on the floor, do what you like, hold somebody tight. If anybody want know you, tell them say,
Fi mí lẹ̀ kí n jíjó kábíyèsí o, jẹ́ ń jó sọ́ba ayérayé lọ́rùn, ọba mímọ́ tó ràn mí lọ́wọ́, jẹ́ ń jó sí lọ́rùn. Àní òfin mílẹ̀, jẹ́ ń jíjó kábíyèsí, ọba arágbára gíga, ọba tó bàjáyé, Elédùmarè ẹlẹ́rù níyìn, ọba gbawájú ilé kẹ́mi, àbí àwọn kan ní agbẹ̀dẹ̀bùrú kẹ́mi, gbogbo wájú ilé kẹ́mi, bàbá ta ní òbí, kábíyèsí ọba ńlá, ìjọ ẹ̀ mọ̀ ń jó.
Baby mi ṣọ́kọ̀lọ̀ rẹ̀, kájọ máa rock it. Baby mi ṣọ́kọ̀lọ̀ rẹ̀, kájọ máa rock it. I wanna see you shake your body. Let everybody know you're feeling. Forget your sorrows and your worries. Don't wanna see you frown. Now waiting they hold you down.
Ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀ kí nìyẹn, kí nìyẹn, ṣé kò sí, ṣé kò sí? Because Olúwa bless you, ìmílẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí, kábíyèsí, ìmílẹ̀ kí n jíjó. Bá a ṣe ń jíjó kábíyèsí, gbogbo eré ọjọ́ òní, gbogbo eré weekend yìí ló máa jẹ́ tiwa o. Ariwo ayọ̀ ló máa máa dún nílé wa, ariwo ayọ̀ ló máa máa ró níbi iṣẹ́ wa, ariwo ayọ̀ ló máa máa dún níbikíbi tá a bá wà nínú ayé wa. Ǹjẹ́ títí di ọjọ́ Sunday tá a máa pàdé lórí ètò, Dayọ̀ Agboola owó ní kókó náà ló sọ fún yín pé ìpè ayọ̀ ní kó mọ̀ rólé wa. Ẹ̀yin Ayébẹ́lẹ́ dákun bá dá sí i.
Agogo ayọ̀ mi, ó máa ró. Agogo ayọ̀ mi, ó máa ró. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Níbi gbogbo tí mo bá wà, ó máa ró. Lórílẹ̀-èdè Amẹ́ríkà, ó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátá, ó máa ró. Àti káàkiri àgbáyé, ó máa ró. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Àní oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́.